But ẹ̀yin èèyàn, ẹ máa bá Àgbàlá Gabriel dúpẹ́ fọlọ́run o. So Àgbàlá Gabriel ti kú, ẹ̀ Muyideen ti kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel pátápátá pátápátá. So camp àwọn tó wà òun nìyẹn, òun lẹ rí yẹn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lẹ́ni? Ara ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lẹ́ni. Ó yá, ẹ wá lọ wò.
Gbogbo èèyàn yín, àwọn àfáà alábòsí tí wọ́n camp Muyideen, wọ́n ti gbé lọ sọ́dọ̀ ìyá rẹ̀ o, wípé kí ìyá rẹ̀ ṣàdúrà fún Muyideen. Lẹ́rí tó wọṣọ funfun yẹn o, òun ló wọṣọ white yẹn. Ìyá rẹ̀ lẹ́rí tó wọ lace. Àfáà tó mú lọ òun nìyẹn lẹ́yìn ẹ̀. Àfáà tó mú lọ òun nìyẹn lẹ́yìn ẹ̀. Àwọn àfáà yìí, wọ́n ti mú Muyideen lọ sọ́dọ̀ ìyá ẹ̀ wípé kí ìyá rẹ̀ ṣàdúrà fún. Gbogbo ẹ̀yin ayé, ṣe ti rójú ayé báyìí? Nísìnyí báyìí, ọ̀dọ̀ àwọn àfáà yìí ni Muyideen wà o. Àwọn ni wọ́n camp Muyideen lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí sìn. Anything tẹ́ bá rí tí Muyideen ṣe, látọ̀dọ̀ àwọn àfáà yẹn ni o. Ẹni àrà tẹ́ bá rí kí Muyideen dá, látọ̀dọ̀ àwọn àfáà yẹn ni o. Yes, ọ̀dọ̀ wọn ni Muyideen wà báyìí báyìí báyìí. Àwọn ni wọ́n camp Muyideen báyìí báyìí báyìí. Ṣùgbọ́n nǹkan táwọn àfáà yìí ṣe, nǹkan tó ṣe yìí, alábòsí ni wọ́n, alábòsí gidi, alábòsí gidi ni wọ́n. Tẹ́ bá mọ̀ pé lóòótọ́ ẹ fẹ́ ṣe tọ́lọ́hun, ẹ fẹ́ ṣoore lóòótọ́, kò yẹ kẹ́ tún máa gbé wá sórí social media. Yes, á jẹ́ sí pé ẹ̀yin náà fẹ́ fi Muyideen trend, àbí? Everybody fẹ́ fi Muyideen trend. Everybody ẹ fẹ́ fi Muyideen trend, àbí? Nítorí ok, ẹ sọ pé ẹ fẹ́ ràn lọ́wọ́, ewu làbúrò tún máa fídíò bí tí ìyá ẹ̀ ti ṣàdúrà fún, kẹtù gbé sórí íńtánẹ́ẹ̀tì. Kò nídìí gbogbo yẹn náà.
Constipation.
Ṣebí torí tọ́lọ́ lẹ ṣe fẹ́ ràn lọ́wọ́, àbí? Ṣebí torí Ọlọ́run, torí tọ́lọ́ lẹ ṣe fẹ́ ràn lọ́wọ́. Ewu làbúrò tún máa fídíò ẹ̀, kẹtù wá gbé sórí mídíà wípé ẹ òun lélẹ́yìí o, kinní kan o, igbá kan o, àwo kan o. Gbogbo yín náà fẹ́ fi Muyideen ní trend. Oore tẹ́ fẹ́ ṣe fún, oore kéta ni, oore àbòsí, oore tó lábòsí nínú, oore tó ní ìlara nínú, òun lẹ fẹ́ ṣe fún Muyideen. Yes, oore tó ní ìlara nínú lẹ fẹ́ ṣe fún. Nígbà tí ìyá wa ṣàdúrà fún sìn, bàbá rẹ̀ ń kọ́? Ẹyẹ èèyàn, ẹjọ́ torí tọ́lọ́hún o. Ṣé Àgbàlá Gabriel, ṣáwọn náà ò ṣe kíyà Muyideen ṣàdúrà fún? Ṣé wọ́n ṣe? Ṣé wọ́n try? Ibi tí wọ́n ti ní kí Muyideen kó kúnlẹ̀, tó ti ní kí Muyideen kúnlẹ̀ lọ́dọ̀ Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel náà ṣe the same thing now. Bọ̀ síbẹ̀síbẹ̀ náà, ogun yẹn ṣì ń jà. Yes, ogun yẹn ṣì ń jà. Ṣe rí, tó bá já sí wípé nǹkan tẹ fẹ́ ṣe fún Muyideen, ẹ fẹ́ ṣe torí Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ní àṣeyọrí. Ṣùgbọ́n tó bá já sí pé bóyá nǹkan tẹ fẹ́ ṣe fún Muyideen, ẹ fẹ́ ṣe kẹ́ lè fi gbé Àgbàlá Gabriel ṣubú, ẹ ní succeed lágbára Ọlọ́run, ẹ ní rí àṣeyọrí lórí ẹ̀. Tó bá já sí wípé nǹkan tẹ fẹ́ ṣe fún Muyideen láti fi dá wàhálà ẹ̀sìn sílẹ̀ ni, ní agbára Ọlọ́run, ẹ ní ní àṣeyọrí lórí ẹ̀. Tó bá já sí pé nǹkan tẹ fẹ́ ṣe fún Muyideen, ká ní pé torí pé ẹ fẹ́ ti ìlara bọ́ ni, orí ìlara lẹ fẹ́ fi ṣe fún, lágbára Ọlọ́run, ẹ ní succeed. Muyideen fúnra ẹ̀ gan ò ní succeed. Gbogbo ilé tẹ̀ ń ṣe yìí, drama ni, drama lẹ́ ń play, ẹ̀ ń play drama ni. Ẹ ṣe kí ni? Ẹ̀ ń play drama. Gbogbo yín náà, gbogbo yín fẹ́ fi Muyideen trendy. Yes, ewu la bùrọ̀ mú lọ sọ́dọ̀ yẹ kó tún wá máa fídíò ẹ̀. Ewu la bùrọ̀ tún máa fídíò ẹ̀ kó tún gbé sórí media káwọn yẹn bá lè mọ̀ wípé yes, ẹ ti mú lọ sọ́dọ̀ yẹ, ẹ fẹ́ fi trend, àbí? Oore wo ló wà níbi yẹn? Dáadáa wo ló wà níbi yẹn sìn? Oore àbòsí, Oore kéta, oore kẹ́ni má ní, oore tẹ̀bẹ̀lẹ̀kún, oore lára. Ẹ̀ ń lára Àgbàlá Gabriel, ẹ̀ ń jowó Àgbàlá Gabriel, ẹ̀ ń jealous ẹ̀. Òun lè fi ṣe gbogbo kọ́tà ń ṣe yìí. Yes, òun lè fi ṣe gbogbo kọ́tà ń ṣe, ẹ̀ ń jealous Àgbàlá Gabriel ni, ẹ̀ ń jealous ẹ̀. Tí wọ́n fẹ́ ṣe Muyideen lóore nígbà tó wà lábẹ́ under bridge, ẹ̀ ṣe lọ mú gbà yẹn, ẹ̀ ṣe lọ mú gbà yẹn. Alábòsí ni yín, alábòsí ni yín. But ẹ̀yin èèyàn, ẹ máa bá Àgbàlá Gabriel dúpẹ́ fọlọ́run o. So Àgbàlá Gabriel ti kú, ẹ̀ Muyideen ti kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel pátápátá pátápátá. So camp àwọn tó wà òun nìyẹn, òun lẹ rí yẹn. Camp àwọn ẹni yìí ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ni wọ́n control ẹ̀. Yes, anything tẹ́ bá rí tó bá ṣe látọ̀dọ̀ wọn ni. Ṣé ti rí àwọn tó control ẹ̀ lélẹ̀ báyìí sìn? Ṣe rí àgàgà àfa tó wà lẹ́yìn yẹn, àfa tó wà lẹ́yìn yìí, àfa tó wà lẹ́yìn yìí, àwọn gangan ni aṣojú. Àfa yẹn ni aṣojú àwọn alábòsí. Àfa yẹn ni aṣojú àwọn onítẹ̀m̀bẹ̀lẹ̀kú, àwọn kẹ́ni-má-ní, àwọn afibi sún olóore. Ohun tí àfa yìí ń ṣe, iṣẹ́ àbòsí ni wọ́n ń ṣe. Nǹkan àbòsí làfa yìí ń ṣe. Tẹ́ bá fẹ́ ṣe tọ́lọ́hún ni, wáì tẹ́tí wá gbé sórí media? Kò yẹ kẹ́ gbé sórí media. Ẹ get out, ẹ get out. Ìjà lára lẹ̀ ń jà, ẹ ń lára Àgbàlá Gabriel ni, ẹ ń lára ẹ ń bínú Àgbàlá Gabriel. Tó bá jásí pé nǹkan yìí sẹ́ ẹ ṣe nítorí Ọlọ́run, ẹ máa succeed. Bọ́ tẹ́ ẹ bá ṣe nítorí Ọlọ́run, ẹ ní succeed lágbára Ọlọ́run, ẹ ní succeed, ẹ ní succeed lágbára Ọlọ́run. Kì í ṣe ń tìtẹ́ ṣe yìí, Àgbàlá Gabriel náà ṣàṣe, ṣé kò ṣe ni? Àgbàlá Gabriel ṣe náà, ṣe bóun lélẹ̀. Mú bọ̀, ẹ jẹ́ n play ti Àgbàlá Gabriel yẹn. Ṣùgbọ́n Àgbàlá Gabriel gangan gangan ló sọ pé kú Muyideen dọ̀bálẹ̀ níwájú ìyá ẹ̀, ń pé kí ẹ ṣàdúrà fún un. So gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, ẹ kàn ń ṣe ìjà lára ni, ẹ ń bínú ẹ Àgbàlá Gabriel ni. Ẹ fẹ́ sọ di ìjà ẹ̀sìn, ẹ fẹ́ sọ di wàhálà. Ẹ alábòsí, èèyàn má dá fún yẹn lóhùn o. Alábòsí ni, alábòsí ni. Èmi máa sọ lójú ọ̀rọ̀ fún yín. Yes, Anabi sallallahu alaihi wasallam, anabi ní kúlẹ̀ lè akọ wàlà kanamura. Anabi ní ká sọ òdodo ọ̀rọ̀ bó ti ń kókòrò tó. Ẹ̀yin èèyàn, àwọn àfáà tẹ̀rí yẹn tí wọ́n mú Muyideen lọ sọ́dọ̀ yẹ ẹ̀, mímú lọ tí wọ́n mú lọ, mímú lọ àbòsí ni, mímú lọ kéta ni, mímú lọ kẹ́ni má ní ni. Jíjọ owó Àgbàlá Gabriel ni. Jealous, wọ́n jealous Àgbàlá Gabriel, wọ́n ń bínú àṣeyọrí Àgbàlá Gabriel ni o. Ó yá, ṣebí Àgbàlá Gabriel náà ṣe irú ẹ̀ náà, ṣe bóun lélẹ́yìí fídíò náà dá. Ok, kan bẹ́ẹ̀ lélẹ́yìí, ẹ gbọ́.
Ṣàdúrà síwájú màmá.
Ọlọ́run tó sọ yẹ̀yẹ́ mi da yẹ̀yẹ́ lórí ìtàn tí wọ́n bú mi. Wọ́n ti ṣe gan dógò.
Ṣe bọ́ ọmọ yín nìyí?
Ọmọ mi.
Olómọ̀ nílé yìí.
Bẹ́ẹ̀ tẹ̀ ṣe ṣe ìdá. Ẹni ó bú mi lóṣù ní January tí mo sunkún fẹ́ pa. Ó náà máa rí mi báyìí. Tó láwọn ọmọ wò ló bí. Ó ní ní jíjọ ayọ̀. Mo bẹ́ẹ̀ pẹ́ra mi mo sọ. Mo lọ bá rẹ̀ wọn ní mo ti tó gẹ́gẹ́ gbé nǹkan jẹ. Wọ́n ní mo gbé nǹkan jẹ. Mo gbé nǹkan jẹ dàpọ̀. Wọ́n fi wọ́n bú mi. Wọ́n ní ìwọ ló ní ní àbí ìwọ ló ní ẹ̀mí ìlú lò. Èmi náà ti wá bí ọ ni. Ọmọ bí ìyá ọmọ bí ma lójú ẹ̀mí mi. Ìyàwó alálùbáríkà lọ́lọ́run rà.
Àmín Jésù.
Ìyàwó tí ẹni ọkọ náà bí tèmi lọ́lọ́run rà fún ọ.
Àmín Jésù.
Tí Ìbàdàn mi máa fi ọ, kí ni máa fi tèmi ṣàdúrà fún ọ. Ìyàwó tí ò ní ní ọkọ náà tèmi gan ti jẹ tí màá fara dájà bí tèmi Ọlọ́run ọ̀rà fún ọ.
Àmín Jésù.
Ìyàwó tí ó wà á mú mi ní ìyá tí ó kẹ́ mi Ọlọ́run ọ̀tàrí ẹ̀ sí ọ.
Àmín Jésù.
Ẹ wo ọmọ ẹ̀ ti yọ lọ ẹ̀sẹ̀ ẹ̀ máa dúró lè máa wí mọ́. Lẹ́yìn pé ogun tọ́lọ̀ bá sẹ́nu ayé Muyideen ni. Ah! Bàbá ọmọ ẹ̀mí mímọ́ mọ́jì ògbérí mọ́. Bẹ́ẹ̀ jẹ́ Ní tí ń jẹ ká fi bá sọ di sọdí èèwọ̀ fún, sọdí sìgá dé èèwọ̀ fún Ọlọ́run, sọ tí gògórógóró dé èèwọ̀ fún. Wọ́n lé ìyà tí mo jẹ lórí imú ìlú, wọ́n lé ẹrù àrùfẹ́ pa tí mo rù, wọ́n wò mí lẹ́kọ̀ọ́, wọ́n lọ ra bàrà rù lóko lórí pé mo fẹ́ mọ lọ́kọ̀ pẹ̀lú oyún. Wọ́n lá tójú mi níjọ tí wọ́n bí mú ìdí ní ọlọ́rẹ̀ tó ti sọ dayọ̀ yìí, fọ́nà dayọ̀ síwájú àti síwájú sí i. Àwọn yòókù rẹ̀ náà ó ti fi mú ìdí nínú mi nípa àwọn yòókù rẹ̀ náà dùn lè lọ.
Ṣe bóun lélẹ̀? So Àgbàlá Gabriel náà ṣe náà. Àgbàlá Gabriel náà gbìyànjú pé kí yẹ ṣàdúrà fún. Àgbàlá Gabriel ló sọ wípé kí Muyideen kúnlẹ̀ síwájú yẹ. So nǹkan alábòsí ni yín, ẹ mùsùlùmí yẹn, ẹ̀yin àfààyàn alábòsí ni yín. Orí kẹ́ni máa ní orí ìlara lẹ fẹ́ ṣe fún, orí ìlara lẹ fẹ́ ṣe fún. Ẹ̀ẹ́dẹ̀ ní àṣeyọrí lórí ẹ̀. Yes, ẹ jẹ́ ká gbọ́kọ̀ táfà yẹn sọ. Gbogbo ẹ jẹ́ ká gbọ́kọ̀ táfà náà sọ. Ẹ̀yin èèyàn, ọ̀dọ̀ wọn ni Muyideen wà báyìí o.
Níbi
Àwọn ni wọ́n camp Muyideen báyìí báyìí báyìí. Àwọn tí wọ́n camp Muyideen lọ léyìí, àwọn tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí lélẹ́yìí, àwọn tó fẹ́ fi máa trend lọ́wọ́lọ́wọ́ báyìí lélẹ́yìí. Àwọn yìí gangan gangan, àwọn ni Muyideen wà lọ́dọ̀ wọn báyìí sìn tí wọ́n control ẹ̀, àwọn ni wọ́n camp ẹ̀ báyìí. So kí gbogbo ayé kẹ́ mọ̀ kalẹ̀ báyìí ń sìn pé ọ̀dọ̀ àwọn tó wà rèé o. Ẹ jẹ́ ká wá gbọ́kọ̀ tí àfáà náà sọ. Ẹ jẹ́ ká gbọ́kọ̀ tó sọ.
Níbi tí ọ̀rọ̀ Muyideen dé dúró, Muyideen tí kálukú wa mọ̀ sí Àgbàlá Gabriel.
Ẹ̀yàn ẹ má ẹ̀yàn àkọ́kọ́ ni pé má dá wọn lóhùn o. Ohun tó ń ṣe yìí, ìjà lára ni o. Wọn ò ṣe torí Ọlọ́run o. Ìjà alábòsí kẹ́ni má ní tẹ̀m̀bẹ̀lẹ̀kún ló wà lára wọn. Wọ́n bínú Àgbàlá Gabriel ni. Àwọn náà dẹ̀ wọ́n fẹ́ fi Muyideen ni, wọ́n fẹ́ fi trend ni. Wọ́n ò ṣoore kankan fún, wọ́n fẹ́ fi trend ni. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ.
A gbọ́dọ̀ jẹ́ kí etí gbogbo wa ó di. Àtẹ̀yàn jẹ́ mùsùlùmí, àtẹ̀yàn jẹ́ mùsùlùmí, kó jábọ̀rìṣà, kó jẹ́ Christian, tó o bá ti jọmọlúàbí tí wọn náà ò sì retí nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ọba tó jọ dá gbogbo wa jòdùnú lọ, yóò wá gbogbo wa ní òwú ká mọ ibi tí ọ̀rọ̀ náà ń lọ. Ǹjẹ́ ibi tí kálukú wa ó ti rí ìdùnnú ayérayé ni? Kò sí ẹnìkan nínú àwọn méjèèjì tí a fẹ́ káburú ó ṣe lópin ìgbà táwa náà bá ti tọrọ aburú lọ́dọ̀ Ọlọ́run ọba tó jọ dá gbogbo wa. Àti Muyideen ní o, àti Àgbàlá Gabriel fúnra ẹ̀ ní o, n tá à ń fẹ́ òun náà ni wípé kájọ gbọ́ra wáyé, ká wá ṣàlàyé níwọ̀nba ibi tí ọ̀rọ̀ dé dúró. Ẹ̀yin tẹ́lẹ̀ mọ́ gbárata ẹyọ Àgbàlá Gabriel kò ní orúkọ ẹ̀, ìyẹn ọ̀kan wọ̀, ìyẹn ọ̀kan wọ̀. Tẹ́ bá bí òun gan fúnra ẹ̀.
Ṣé ń gbọ́dọ̀ ara da lẹ́nu àfa yìí? Báwo ni kò ṣe ní yá Àgbàlá Gabriel kó ní orúkọ ẹ̀? Ṣé mú tí èrè ni? Ẹ bá ń bí o, ẹ bá ń bí àfa alábòsí yìí o. Wàláì, ká ní pé bóyá oore òdodo, oore gidi ló fẹ́ ṣe fún Muyideen ni, wàláì ń sọpọ́tì wọn. Ká ní pé bó ṣe fẹ́ ṣe oore fún Muyideen, ká ní pé bóyá wọ́n ṣe lórí òdodo tí ò sí lára ń bẹ̀, tí ò sí àbòsí ń bẹ̀, tí ò sí pé wọ́n fẹ́ fi gbé nìkan ṣubú ń bẹ̀, máa sọpọ́tì wọn. But oore ní tó fẹ́ ṣe fún orí àbòsí ni. Ó wá ń sọ wípé ẹ kó yọ Àgbàlá Gabriel kúrò níbi orúkọ ẹ̀, wípé kò kàn wọ́. Báwo ni kò ṣe ní yọ? Ṣebí ilẹ̀ káàmpù ẹ̀ sìn, ṣebí ọ̀dọ̀ yín ló wà, ọ̀dọ̀ yín ló ń sùn. So kí wá ni kó máa jórúkọ tí yín náà ṣé kò lè máa jórúkọ tí yín ni? Ẹ forúkọ tí yín náà kó máa jórúkọ tí yín náà. Èwo ní Àgbàlá Gabriel? Àfa yìí ó ti mú tí èrè. Wàá ṣe sọ wípé kó má yọ Àgbàlá Gabriel kó ní orúkọ ẹ̀, nǹkan tí ń ṣe ẹ́, ó ti mú tí èrè.
Ìyẹn Muyideen fún rẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun náà ni pé yóò ní Muyideen Àgbàlá Gabriel tí kálukú yín mọ̀ sí náà nìyẹn. Kò sì túmọ̀ sí wípé kò dá bàbá ẹ̀ mọ̀, ó dá bàbá tó bí mọ̀. Ọlọ́run fún Àgbàlá Gabriel lórúkọ, orúkọ rẹ̀ ní ọlọ́mọdé, orúkọ náà ó bàjẹ́. Ọlọ́jọ́ kan sọ̀rọ̀ níwájú Ọlọ́run. Àtàwọn àti Àgbàlá Gabriel náà àtẹnìkọ̀kan wa, Ọlọ́run já bá àánú ẹ̀ pàdé. Àmọ́ tá a bá ṣàlàyé níwọ̀nba, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ntọ́ ọba lè gbé Ntagbara rẹ lè ká nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀ òní ọdì mẹ́ẹ̀rù ara ẹ̀ ká má tàtàrà ọ̀rọ̀ ọlọ́rọ̀ sọ̀rọ̀ àwa délé rí ibú. Àánú Ọlọ́run ní Fèmí àti yín lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí èèyàn kọ́ lọ́lọ́run ọba rí. Ẹ gbọ́dọ̀ sóore fún àwọn kan kọ́kọ́ bẹ̀rẹ̀ ìpè fún gbogbo ẹni tó bá fẹ́ sóore fún. Ẹ̀yin kọ́ lọ́lọ́run, ẹ̀yin kọ́ lọ́lọ́run. Tó bá jẹ́ pé ntẹ̀yin fẹ́ ní ọba sẹ́ni, ibi tí ọ̀rọ̀ náà ń dé dúró àti ibi tí ń lọ kò ní débẹ̀. Àmọ́ bí èèyàn kọ́ lọ́lọ́run ọba rí. Bẹ́ẹ̀ nìkan bá ti tilẹ̀kùn tiẹ̀, Ọlọ́run á máa ṣílẹ̀kùn míì. Bẹ́ẹ̀ nìkan bá ká ẹni tiẹ̀, Ọlọ́run á máa tẹ́ míì. Bẹ́ẹ̀ sì ni kò ní burúburú kọ́mọ kẹ́nìkan mọ́ ni. Ẹ fi ẹ fọ̀rọ̀ rora yín wò ìgbà tẹ́ ẹ̀yin aláìmoore ni, ẹ̀yin ó ti sọ aláìmoore, ẹ̀yin ìgbà ìmoore tó ṣeun òun náà ni ó ṣe sẹ́yìn náà. Ẹ̀yin ẹnìkan kan ò gbọ́dọ̀ sóore fún mọ́, ẹni tó bá sóore fún ẹ bẹ̀rẹ̀ sí ṣépè.
Ṣe rí pé orí àfa yóò pé? Ṣe ti rí? Ṣe rí pé orí àfa yóò pé? Kí ló àfa yìí ń ṣe yìí? Ó nífẹ̀ẹ́ ni Muyideen kan nìyẹn. So Muyideen kò wúwa àìmoore sí Àgbàlá Gabriel, ẹ kò wúwa àìmoore sí nǹkan tó ṣe yẹn da. Àní lè bu ní ẹ̀yin náà kàn fẹ́ fi trend ni ẹ lórí gidi kan tẹ́ fẹ́ ṣe fún kẹ́ get out, ẹ kó ṣì ń bí ẹ wò pé ẹ máa jẹ́ kábàámọ̀ bọ́m̀bẹ̀ ni, ẹ máa regret ẹ láyé, ẹ máa tún regret ẹ lálẹ́ kìámọ̀. Ẹ̀yin idiot, ẹ̀yin stupid fellow idiot yìí.
Ṣé tó bá jẹ́ pé ọmọ ìyá yín ni Muyideen yìí fún rẹ̀, tó bá jẹ́ pé ẹ̀gbọ́n rẹ̀ ni, tó bá jẹ́ pé bàbá tiẹ̀ ni, níwọ̀n tó ń wò mí létí wọn náà bẹ̀rẹ̀ ìpè yìí, sọ bẹ́ẹ̀ lóhùn kọ́mọ bàálà àánú pàdé mọ́. Al-jazā'u min jinsil amal. Ntẹ́ ẹ bá rorò lẹ́yìn ló fi gbà á. Ntàwa náà bá ṣe nínú ọ̀rọ̀ yìí lọ́lọ́run fi sàwa náà lẹ́sàn.
Tẹ́ ẹ bá ṣẹ́rí, Muyideen ò lè ní àṣeyọrí kankan láyé mọ́ àfi tó bá jáde padà gbogbo irọ́ tó pamọ́ Àgbàlá Gabriel tó dẹ̀ kó jẹ padà. Ẹ̀yin náà tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ ṣe tọ́lọ́run lódodo, torí ẹ̀yin lẹ́ kọ́ńtró rẹ̀ ń sìn, tẹ́ bá mọ̀ pé lóòótọ́ ẹ fẹ́ ṣe tọ́lọ́run lára rẹ̀, ẹni ẹ sọ fún pé àwọn irọ́ tó pamọ́ Àgbàlá Gabriel, àwọn ọ̀rọ̀ yẹn kó jáde kó tún ṣe, ẹni kó kó jẹ. Gbogbo àmọ̀ pé irọ́ ni o, àmọ̀ pé irọ́ ni lóòótọ́, pé irọ́ ló pamọ́ Àgbàlá, but ẹni kó jáde kó kó àwọn ọ̀rọ̀ yẹn jẹ. Yes, ẹni kó jáde kó kó jẹ. Yes, bí fídíò tó fi Àgbàlá Gabriel jẹ bó ṣe trend, kí yẹn náà trend bẹ́ẹ̀ nítorí future ọjọ́ ọ̀la, kó má bàa affect àwọn ọmọ Àgbàlá Gabriel, so that táwọn yẹn bá ti sọ fún àwọn Àgbàlá Gabriel pé ah, ẹ̀gbọ́n kan tó sọ nípa bàbá yín ni, wọ́n á tún lè rí fídíò míì mú jáde wípé ah, ẹni tó sọ òun náà ló tún sọ eléyìí o, tó sọ ń bí wípé irọ́ lòun pamọ́. So ẹni kí Muyideen náà ẹni kó jáde irọ́ tó pamọ́ Àgbàlá Gabriel kó tún ṣe. Tẹ́ bá mọ̀ pé olódodo ní yín lóòótọ́, bọ̀tọ̀ olódodo kọ́ ní yín, àbòsí lẹ fẹ́ ṣe, ẹ̀yin wèrè rádaràda yìí.
Ẹ dúró, èyí tẹ́ ẹ bá mọ̀ nípa ẹ̀, èyí tó bá yé yín, ẹ sì wádìí òdodo kẹ́ ẹ tó lè dá sí i. Ẹ dúró lágbègbè tó bá yé yín, torí pé gbogbo ohun téèyàn bá ṣe látara ọ̀rọ̀ yẹn máa ń ro tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, yóò wò pé gbó ló lè gbà dá sí i. Tó bá ti mọ̀ pé tó bá dá sí i, ó lè kórìí búbá o mìíràn sẹ́yìn. Tó bá ti mọ̀ pé tó bá dá sí i, yóò nítumọ̀, àwọn èèyàn náà lè bá òdodo ní ń sọ, torí pé ntọ́lọ́ máa fi ṣẹ̀san jasaan wifaqan, ẹ̀san tí máa ń ṣe déédéé kálukú lọ́lọ́run ó pin kan. Ibi tẹ́ sọ́dẹ̀ tí ò yé yín, information tẹ́ ẹ̀ ní lọ́wọ́ tẹ́ ẹ̀ ṣe gbà tẹ́ ẹ pé ah, àwọn kan wọ́n ní wọ́n fẹ́ náà lọ Mẹ́kà, ṣé Mẹ́kà lọ́kà lọ́rọ̀ rẹ̀, ṣé kìíní kan ni. Ṣèbé mi ni mo ṣe program tí ìyá wa dáadáa ká pè wọlé, kọ́lọ́mọjà lámàrí wọn dàrú, kọ́lọ́mọba wa sàlékún orí wọn ni wọ́n ní à ókè ìgbà tí wọ́n ní ẹ̀yìn kan náà lẹ́ ń sọ wípé ibi tágbàlá Gabriel gbé dé, káwa náà bí ká pilẹ̀ ń bẹ̀ mọ́ náà, káwa náà wà lọ, àtún wá fẹ́ pilẹ̀ ń bẹ̀, àtún ráwọn èèyàn tí wọ́n á dìde pé à ìgbà tí wọ́n ti ní ká gbé wọn, ẹja gbé. Ẹ̀tún wa ní ẹ̀yìn ṣé ẹ̀yìn sọ̀yẹ̀ ká ẹ̀ máa wá kí ẹ̀tún wa fẹ́ ẹ̀gbọ́dọ̀ sóore fún ìbáyìí náà lẹ́ni ká gbé ibi tó ti gbé dé. Ìyá wa tí wọ́n pilẹ̀ náà, Ọlọ́run àtàwọn tí wọ́n ti gbìyànjú ibi tọ́rọ̀ dé dúró máa ṣàlàyé ìtìyàwó ibi tí wọ́n ní ká ti pilẹ̀, ibi tí wọ́n ní ká ibẹ̀ náà láti pilẹ̀. Ọlọ́run ní dàlámà rí ìyàwó náà rú ọlọ́àjọ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa, jẹ́ máa bẹ pẹ̀lú ìdùnnú, ọ̀tá ò ní borí ẹ̀yin náà, ọ̀làbọ́lọ́run ọba ti tó. Àgbàlá Gabriel, Ọlọ́run má jẹ́ ó burú fún Brọ́dà náà, Ọlọ́run jò náà máa bẹ dáadáa. Ọ̀làbọ́lọ́ ọba ti tó, Ọlọ́run bá wa ṣe ìdáyà fún ẹ̀. Mo bá wí Yorùbá, o lè máa jó, o lè máa gbóná létí yín kí n wí báwọn. Ẹbí Ọlọ́run àfa kí wọ́n tún tí mo wí fún yín pé Ọlọ́run bá ṣe ìdáyà fún. Má sọ àwa náà nù, má wa náà dó lórí dáadáa sàmàlẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Tí wọ́n bá tu fún yín, yàtọ̀ sí tó wí nì torí pé àfẹ́jà kájọ gbọ́ra wa yájọ́ nílùú yìí ni àfẹ́kájọ wá láàfíà. Kò sí ẹnìkankan kọ́dà. Lánàá lánàá tí mo wà ní Ìbàdàn, gbogbo dédé wòye àná Ìbàdàn ni mo wà. Ẹ̀yin ará Ìbàdàn yìí tẹ́ rí ẹkú ẹkú gbàlejò mi, àánú Ọlọ́run nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀. Àníyàn mi ni pé bí mo ti kú o, torí pé ìyá wa dáadáa yìí ní àwọn fẹ́ kárí Muyideen kí ìyá rẹ̀ tó bí lọ́mọ kó sì ṣàdúà fún un. Àwọn sì fẹ́ fún ìyá yìí ní nǹkan tí ìyá yìí ó fi ṣàdúà fún ìyá wa yìí sì wọ́n ní kí n fún ìyá náà ní 250,000 naira. Ṣé 250,000 kan ẹ máa tó fúnra yín 250,000 naira. Mo kó fún ìyá náà lánàá. Ìyá wa tí wọ́n rán mi ń sẹ́, mo jábọ̀ fún wọn. Ìyá yìí wá sí àdúà, àdúà tí abiyamọ ṣe. Ìsọ pé kí wọ́n ṣàdúà fún kò túmọ̀ sí pé wọ́n pè ìyá yìí lájẹ́ àbí wọ́n pè wọ́n pé, àmọ́ nítorí pé kálukú náà ni wọ́n rí ibi tí Muyideen ti dìgírèsì màmá tó bí lọ́mọ nígbà yẹn. Ẹnì kọ̀ọ̀kan wa náà ọlọ́mọdé akọ̀ọ̀sẹ̀, torí pé wọ́n ní tí gbogbo aráyé bá ń ṣàdúà fún ẹ, tóbi tóbi ẹ lọ́mọ bá ń ṣépèlé ẹ, kò sí ń ta àdúrà ẹnìkan lè ṣe, kò sí ń ta àdúrà ẹnìkan lè ṣe. Tí gbogbo aráyé bá ń ṣépèlé ẹ, tóbi tóbi ẹ bá ń ṣàdúrà fún ẹ, kò sí ń tẹ́ pé ẹnìkan lè ṣe, kò sí ń tẹ́ pé ẹnìkan lè ṣe, kò sí ń tẹ́ pé ẹnìkan lè ṣe. Tí ó bá ti já sí pé ọ̀rọ̀ ẹ̀sìn ló díjà alẹ̀ láàrin òbí àtọmọ pé mo fẹ́ sin lọ́wọ́n ọba mi tó dá mi lọ́kàn, kóbi ọwá yarí pọ̀ nísìn, à ìyẹn nìkan ọ̀ sì gbọ́dọ̀ bú wọn lẹ́nu náà, ò gbọ́dọ̀ bú wọn. Àmọ́ pé ọmọ àmà sí òbí tó bí ọlọ́mọ, àfa kan wá ń fọ́ gbáyà pé àdúrà kan bẹ bó ń bá sí ọlọ́mọ máa gbà, ẹ̀ mọ̀ ẹ̀yìn yẹn gan sẹ́yìn ìgbà ni. Bí gbogbo ara yìí bá ń ṣàdúrà fún yàn, bó bọ́ bá ti kàn bànújẹ́ látara òbí, ọ ti kọsẹ̀ níbi tọ́ lágbàá, ẹsẹ̀ téèyàn ní bọ́m̀bẹ̀ tí dààmú ayérayé wọnú gbèsè ayé yẹn tó fẹ́ ọfẹsẹ̀ kọnu ọ̀sìn ní rẹ́jẹ̀ ńbẹ̀. Àti ní àti ọlọ́mọdé alùgbàdì mọ̀jẹ̀ akọsẹ̀ látara àwọn òbí tí wọ́n bí wa. Ìyá yìí sí àdúà ní àdúà tó nípọn, ọlọ́mọsàjádùá náà gbà. Wọ́n ṣàdúà fún ìyá tí wọ́n rán mi, wọ́n ṣàdúà fún ọmọ tí wọ́n bínú gan-an fún rẹ̀. Orí mídíà náà ni wọ́n ti ní àmọ́tàbá ẹ̀ ń bọ́yá tọ́ bí ìyá ti ṣàdúrà fún ọmọ ẹ̀, torí pé gbogbo yín náà lẹ́rí gbà tí ó di tí ẹ máa wò pé ẹ ó ti kọsẹ̀, ẹ mójútó ni, torí pé ìyá rẹ̀ ti pè ìyá rẹ̀ níjà ìyá rẹ̀ mí. Ọlọ́run nìkan ni ọba tí lódodo ọmọ òní burúburú ká lè fún ẹkùn pajẹ. Ìyá tó bí lọ́mọ gbogbo bẹ́ẹ̀ ti rí wọn, abiyamọ nìyá ìyá dáadáa ni wọ́n, kò ní wù wọ́n kaburú sí ọmọ wọn. Gẹ́gẹ́ bó ti jẹ́ ọjà sí pé níjọ́ kínní àná tí Àgbàlá Gabriel kọ́kọ́ pàdé arákùnrin yìí, ó pàdé ẹ̀. Sẹ́bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní owó tẹ́ bá fún yóò fi ta tẹ́tẹ́ ni, yóò fi ṣe kíní kan ni níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ má gbàgbé pé tẹ́tẹ́ yìí náà ní ń ta, àti tẹ́ ẹ bá mọ̀ọ́mọ̀ tẹ́ mọ̀ níwà tí ọ̀dà ti ń wù. Àmọ́ gbogbo tẹ́tẹ́ tí ń ta yìí, owó èmi àti yín kí fi ń ta tẹ́tẹ́, òun náà wọ́n sùn fún rẹ̀ tóun náà ń tajà nínú gósùlù. Ó mọ̀ wípé èèyàn máa ta nǹkan kan rí owó. Gbogbo owó tó bá wá rí ńgbà náà kò bá máa fi ta tẹ́tẹ́. Èmi àti yín kọ́la àjọ ní freedom ni. Tiwa ni ká fún ní mọ̀ràn, ká gbà níyànjú. Àtàwọn àti yín tọ́lọ̀ Ọlọ́run kórìíre mẹ́rin kọ̀ọ̀kan wà. Ẹ̀dá ni ó gbìyànjú nínú ètò ìgbésí ayé ẹ̀dá ẹgbẹ́ yìí tọ́lọ̀ ń bá ìpinnu Ọlọ́run ọba ní máa kò lórí ẹ̀dá. Ó wù ẹ̀yin ni àbẹ́bẹ́ mi Ọlọ́run ti fẹ́ kórìí ni àmì yóò máa fọwọ́ yín ta tẹ́tẹ́, tẹ́tẹ́ náà yóò padà ta. Níjọ́ tí Àgbàlá Gabriel ti pàdé ẹ̀ ló yẹ kí Àgbàlá Gabriel ti gbà yí pé ntí ta màmá rè, ẹ̀yin lẹ fẹ́ sẹ́rù rẹ̀, ẹ fẹ́ sọ ẹrù rẹ̀ di ẹrù tiyín fún rẹ̀ ní di kọ́ bá máa di yapayapa. Àmọ́ níjọ́ táyìn ti pàdé ẹ̀ wípé òkè ẹja mú kúrò lójú títì, ẹja gbìyànjú.
Ẹ̀yàn ẹ má Àfáà yìí, ṣé ẹ gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ṣé gbogbo ọ̀rọ̀ tó ń sọ ṣómúlà káìdá ni? Ṣe rí pé alábòsí làwọn àfáà yìí, alábòsí gidi, alábòsí gidi òun ni wọ́n. Wọ́n ò ṣoore fún Muyideen torí Ọlọ́run, wọ́n fẹ́ ìjà orí ìlara òun ni wọ́n ṣe, wọ́n fẹ́ ṣe. Ẹ get out, kẹ́ kó sì kú bí ẹ̀yin alábòsí gàdàgàdà yìí, alábòsí ni yín. Àwọn idiot fellow, àwọn alábòsí jákujàku, àwọn kẹ́ni má ní.
Ju tiwa ká sọ déèyàn. Ọmọkùnrin yìí náà ti sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tẹ́ padà máa rí fídíò rẹ̀, àmọ́ nísìnyí kọ́. Ó dúpẹ́ fún Àgbàlá Gabriel, ó jẹ́ kára yọmọ̀ pé Ọlọ́run ọba lò ní sábàbí dáadáa fóun. Àgbàlá Gabriel, gbogbo ọ̀nà tí ọ̀tá bá gbé gbà lórí ẹ, Ọlọ́run ní fún wọn láṣeyọrí. Gbogbo tí wọ́n bá pète pèrò tọ́ ṣàbúrú fún wọn, tí wọn náà dìsáàfù pé tí wọ́n bá pète pèrò yìí kọ́ sẹ́lẹ̀ ọ lórí Ọlọ́run, bí wọ́n ti rò Ọlọ́run jẹ́ jẹ́ tiwọn. Gbogbo orí ẹ̀yà tí bá wò jẹ́, gbogbo orí èdè tẹ́ntàn bá wò, gbogbo orí ẹ̀sìn tẹ́ntàn bá máa tí ò bá lérò pé òun ṣe, ọ̀tá ò ní borí ẹ, ò ní ṣubú. Àmọ́ lọ́n bá wa bá a ṣe ìdáyà fún ọ, kó má wà náà dolórí dáadáa. Níjọ́ tẹ́ ti pàdé ẹ̀, ẹ ti rí bó ti rí, ń tajà ní fún rẹ̀ náà ní òun náà ń ta nǹkan kan, gbogbo iye tí ń rí. Tánìkan bá wá bùn lówó lénìí, ẹ bá bùn ₦10 million, kọ́ bá lọ fi ta tẹ́tẹ́. Ńjọ́ tẹ́ ti bùn ẹ̀yẹn fọlọ́n lé Ọlọ́run mọ̀nà tí ó gbà sán fẹ́yìn. Níjọ́ tẹ́yìn ti bùn owó ti di dúkìá tiẹ̀, òun ló ní, ẹ̀ lè gbà mọ́. Nínú ẹ̀sìn Islam tiwa, tó bá ti bùn yẹn ní nǹkan, èyí tó ń ti lẹ́tọ̀ọ́ sí ju ọtọ̀ bùn lọ. Ìyá bí mo ṣe bùn ọ lásán nígbà tí mo wá kásọ̀ bọ̀ Ọlọ́run tán, ṣé mo ní kọ́ máa wọ̀ ńjọ́ jímọ̀ ni? À ọ ti bùn. Sígbà tí mo bùn ọ mọ́tò, ṣé mo sọ pé kọ́ ọ tó kùn? Ẹ tó bá mọ tí wọ́n pè ní sẹ̀ríà Islam, tó bá ti bùn yẹn ní nǹkan, á kú ẹni tó ní òun ló ní. Bó bá ti wù ẹ bá ti ẹ bá da owó fún kò bá fi ta tẹ́tẹ́ tí yín ni pé kẹ́ bẹ́ lọ́hùn kó lọ́n dó ní òde yẹn látara ẹ̀. Bẹ́ẹ̀ yẹn ká bá kọ̀ tẹ́ ẹ̀ sí, Ọlọ́run gbẹ́lò mi dìde. Bọ́lọ́hún ti máa ṣe nìyẹn. Òun náà fún rẹ̀ nípìnlẹ̀ kẹ́ tó pàdé ẹ̀ kí wọ́n tó gbé lọ́nú àgbàlá. Ẹ rántí pé kì í ṣe pé owó lọ́lọ́ tọrọ lọ́dọ̀ Àgbàlá Gabriel, ìrìn kì tiẹ̀ ń sanná ní ẹ̀ ní Wo Road àbí níbo fún rẹ̀ náà ní wọ́n sábà pé tó ń bá ń tajà kan sí kejì, òun kò fẹ́ tọrọ jẹ. Àwọn ẹlẹ́kọ̀ọ́ sì ní alikasilanu yatamanna wala yanalu shay'an wal mujtahidu yuflihu wa yasba'u. Òròjú ẹni tó bá rojú tó mọ̀ pé tó mọ̀ pé gbogbo sẹ́ ṣèyí ẹ bọ́lá bá fẹ́ kẹ́yìn ẹ̀ kò dìgbà tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ sí àti làágùn, wọ́n ti ẹ̀ gbìyànjú. Alikasilanu yatamanna wala yanalu shay'an. Òròjú máa ń ronú dáadáa ro rẹ̀, àmọ́ kò ní débi kan, kò ní rí, torí pé ìgbìyànjú ni máa jẹ́ èèyàn. Bí ó bá gbìyànjú kó kú òun lé kọ́ máa sígbà tó ń ta kinní kan, ó ṣeé ṣe kọ́ máa bá Àgbàlá Gabriel pàdé. Kì í ṣe inú ilé wọn. Ìta ajé àbí bóde ajé sì ni. Ẹ má bínú ẹ̀yin ará Ìbàdàn o, ẹ má bínú ẹ̀yin ará Ìbàdàn. Ẹlòmíì jẹ́ máa rò pé ọmọ Ìbàdàn gan ni mí ni. Ẹ gbọ́, ṣé èmi jẹ́de ará Ìbàdàn ni? Kí ló dé? Àná Ọlọ́run nífẹ̀ẹ́ mi àti nílẹ̀ agara ò ní dá wa. Ẹ bá ti lè gbà mí àbí ẹ gbà mí nìbàdàn, ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀, ẹ gbà mí tẹ́yẹ́yẹ́. Ìlú àlùbáríkà ni, ìlú dáadáa ni. Ọlọ́run ìlú náà, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ọlọ́jọ́ kan ìlú Nàìjíríà pátá, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ọlọ́jọ́ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Ẹ wo fún rẹ̀ náà mọ̀ yìí pé ìwọ́n sùn ní Àgbàlá Gabriel fi pàdé ẹ̀ lọ́nà ibi tí ń lọ nìyẹn. Wal mujtahidu yuflihu wa yasba'u. Gbogbo ẹni tí bá ń gbìyànjú pé mo fẹ́ dèèyàn, yóò jèrè ẹ̀, yóò sì padà dẹni tí ó yọ ebi ò ní pamọ́. Kì í ṣe pélé wọn ni Àgbàlá Gabriel ti lọ bá ọ pàdé ẹ̀ lọ́nà. Níjọ́ tẹ́ ti pàdé rẹ̀ yìí ló ti gbà pé gbogbo tẹ́ bá pàdé lára ẹ̀, ẹ mọ̀ pé ó yí ẹ̀yin jù lọ ni, ó dá fẹ́yìn jù lọ, Lẹ́fi lè rò pé ah, wọ́n náà dàbí wa. Gap táwọn olówó fi kalẹ̀ sí tálíkà pọ̀, wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ wà wọn lẹ́yìn lẹ́yìn. Báwọn bá ń jẹun bí ẹ̀mẹ́fà lójúmọ́, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa rí ẹyọ kan jẹ. Ẹni tọ́lọ́run bá koríire mọ́, ẹni tó náà fẹ́ tí ó fẹ́ sáná nígbẹ̀yìn ayé nínú àwọn tọ́lọ́run bá kẹ́jú ni lọ ní máa ro dáadáa tó bá fẹ́ fún rẹ̀ rẹ́ lómi. Àmọ́jọ́ tẹ́ ti pàdé ẹ̀, kọ̀ wá bá yín náà lé kó ló ń fẹ́ tọrọ bára fúnra yín lẹ rí lẹ píkì ẹ̀.
Ẹ sì gbìyànjú ibi tọ́lọ́run rẹ̀ yín dé. Ọlọ́run ní pin ọlá yín. Gbogbo yẹ ẹ̀dá níjọ́ tí wọ́n ti gbé jáde pé ẹ ṣàánú ẹ, gbogbo yẹ ẹ̀dá náírà kan lẹ níní, 1 million ni wọ́n dá ní, 2 million ni wọ́n fún wọn ní, 100,000 ni wọ́n fún wọn ní, 1,000 lọ fún wọn ní. Ọlọ́run o, àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀. Ọlá yín ò ní parun. Ẹni tó wù kó ní o ṣe tí ò lówó ẹ̀, ó wù yín kẹ́ ta lọ́rẹ. Ọlá tí yín ò ní parun. Ibi tọ́rọ̀ wá dé dúró rè o. Ọwọ́ kan kò lè gbẹ́rù dórí, àgbájọ ọwọ́ là fi sọ̀yà. Ìyá wa yìí ti gbìyànjú, wọ́n sì tún fẹ́ sisi pẹ̀lú bí wọ́n ti ṣàdéhùn. Ọlọ́mọdé Ọlọ́run àwọn parun. Wọ́n fẹ́ sisi gẹ́gẹ́ bí tí wọ́n ń lọ. Àmọ́ ẹ̀já wa náà kún wọn lọ́wọ́, ẹ̀ má jà dáadáa wọn. Muyideen fún rẹ̀, afẹ́ kó ní sọ́ọ̀bù fún rẹ̀, kó náà ní freedom. Gbogbo tó bá fẹ́ tà, kó máa tà fún rẹ̀.
Ẹyẹ èèyàn ṣe ti rí àwọn náà, wọ́n fẹ́ fi Muyideen cash out ni, ẹ má dá wọn lóhùn. Wọ́n fẹ́ fi Muyideen cash out ni. Bó tó bá lọ dáwó wo, ebi á pa ẹ́ kú ni. Àánú mi sí ọ.
Ntọ́ bá rò pé tọ́lọ́run bá fi san àwọn ọmọ ilé san, tọ́ bá rò pé ìwọ náà bọ́lọ́run bá fẹ́ gbẹ̀san dé, ìwọ náà fẹ́ rú ẹ̀ ní ọ̀rọ̀rọ̀. Bọ́ ọ bá rò rẹ̀ mi pé tán bá dá lóko wò ẹ̀, ojú ọ̀padà tì í gbẹ̀yìn ní tí ó ṣẹlẹ̀ sí ìwọ náà ní ọ́fíìsì ojú wọn ẹ̀ jasaan wifaqan. Èèyàn èèyàn bí èèyàn kọ́ lọ́lọ́ ẹ ṣe tí yín, ẹ fi yókù lẹ̀ fọlọ́run ọba tó dá wa, ẹ fi yókù lẹ̀ fọlọ́run ọba tó dá wa. Sí kẹ́ ẹ fún ọlọ́tí ọ̀mùtí paraku, kẹ́ ẹ fún lóúnjẹ, ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run ní ṣàánú wọ. Kọjá pé oúnjẹ tiẹ̀ kò ní túmọ̀ òní mutí oore tiẹ̀, Ọlọ́run mọ̀nà tí ó gbà gbẹ̀san tiẹ̀ gbà kó ní okòwò. Ìyá wa yìí náà, ìyá tó bí lọ́mọ abiyamọ ni wọ́n. Ntẹ́yìn náà bá fẹ́ fi ṣèrànlọ́wọ́ fún wọn. Account number anybody ò sí lórí kíní kan pé ẹ fẹ́ fún lówó. Account number gangan látàná ló ti wá bẹ̀rẹ̀ process lọ́ọ́ ti bá account number ẹ̀gbẹ́ ó ti wà tó já sí pé Muyideen fún rẹ̀ ntẹ́ bá fẹ́ fún látàná ló ti bẹ̀rẹ̀. Àmọ́ títí next week, insha Allah, account number yẹn ó máa gẹ́gẹ́ bí processing tó ń lọ lọ́wọ́. Ntẹ́ bá fẹ́ fún account number pé màmá tó bí lọ́mọ ti ṣàdúrà fún Ọlọ́run dákun jẹ́ kan sọ̀rọ̀ ìwájú Ọlọ́run. Wọ́n sì ṣàdúrà fún gbogbo iye ẹ̀yin ẹ̀dá tí ẹ̀ lánìyàn dáadáa, tẹ̀ sí dáadáa, wọ́n ṣàdúrà.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.